Wọ́ gàù, ẹ ti wọ́ gàù. Ẹ wá máa bọ̀ wá ságége. Agége ń bẹ̀ báyìí sí 70 to 30 ni. Ẹlòmíì ó dúró tì í tó jẹ́ Yorùbá, inú ilé Haúsá ní sùn, ilé Haúsá rà, tenant ní nínú ilé àwọn Haúsá. Àwọn akun Agége 70 to 30 ní. Tá bá káwúsá, tá bá ní káwúsá jáde kí Yorùbá jáde, Yorùbá ó jù báyìí lọ, Haúsá tó báyìí. Yorùbá ń bẹ ń Kotonu ń bẹ yẹn tó jẹ́ títí lẹ̀ bíbá yìí tí wọ́n lọ dapọ̀ mọ́ àwọn Yorùbá àti Kotonu, wọ́n sì ń bẹ ń Tógò, wọ́n bẹ ń Ghana. Ẹ lọ wádìí gbogbo bí tọmọ Yorùbá gbé pátá, ẹ lè rí ká kọ́ sí trouble ń bẹ. Tó fi jẹ́ pé tẹ́ ẹ bá wà ní China, tí Chinese bá rí yín, àkọ́kọ́ tó kọ́kọ́ máa béèrè lọ́wọ́ yín ni pé ṣé Yorùbá ní àbí Ìgbò. Ìkòròdú, ọ̀rọ̀ lórí tébù mi, ọ̀rọ̀ Kòròdú kún bámúbámú. Ìkòròdú, ẹ gbáradì ní Kòròdú, òun ní number one. Wọ́n ń wé ẹ̀ pẹ̀lú population ni. Nígbà tó wé population, wọ́n rí wípé wọ́n ń gba ọ̀nà Ìjẹ̀bú wọ̀ Kòròdú, wọ́n dẹ̀ ń gba Èkó gàgà wọ̀ Kòròdú. Bọ́n ṣe pọ̀ ń Kétu, bẹ́ẹ̀ làwọn náà lọ ń wálẹ̀ sí Kòròdú. Wọ́n tún fẹ́ tẹ̀dó sí Kòròdú, wọ́n fẹ́ sọ Ìkòròdú dọjà, ọjà ńlá. Ẹ ò kébi tá bá wà ibẹ̀ ẹ máa dọjà ní Ìkòròdú. Ẹ mọ́ra.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Tó mojúbà kọ́dá ayé o, ìbà ṣẹ̀dá ayé, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà Elédùmarè, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógunlọ́lá, aní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbàrà àdúgbò, abọ́ ọgbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nínú ọ̀fìn, ìbà ìbà dáńpọ́npọ́n bàbá kókó, èrò àkàtàpá bàbá lóṣùn, aṣọ 16 láṣọ sànpọ̀nná, yémiyémi ń gbẹ́kin, ọgọgọ rúmọrúmọ, apanimọ̀ àgún olókìkí òru, ìbà lọ́wọ́ yín àti dìímùjẹ èèyàn, ajẹran òru, ajẹ̀dùn èèyàn mọ́bì, ìbà o. Ìbò orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá ó dọwọ́ yín o, ẹ má jẹ́ ń ṣiṣẹ́. Ìbà wọ òwúyẹ́ aṣòro sọ bí ọ̀rọ̀. Atófàkókò yìí a tó fi dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n ń ṣe agbátẹrù ètò yìí lọ́lọ́kan òjọ̀kan. Elédùmarè ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní òní jẹ́ káṣírí tiyín náà ó tú. Ọkọ̀ tí títí ń lọ lórí ìrìn náà ò ní kàn án sí rìvásì lójijì, àṣẹ Èdùmàrè. Ẹ ní wàjẹ́ ẹ̀ mú níbi tó nira agbára lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ayé òun ọ̀run. Ọ̀rọ̀ yín yóò máa gba ìdáǹdè nígbà gbogbo. Ẹ ní kú sóko wájẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Tọmọtẹbí tara yín, ẹ ní lọ ìrìn àjò àrèmabọ̀. Ọ̀rọ̀ yín yóò máa dùn gbọ́ngbọ́n bíi Tóyìn. Àtàwọn tó jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì yìí tí wọ́n bá wa tì í kẹ̀tíkẹ̀tí síta, tí wọ́n ń dúró tì wá ńgbà gbogbo, àtàwọn tí ń bá wa dámọ̀ràn, àwọn tí ń fẹ́ wa, gbogbo ẹnikẹ́ni tí ń yọ́nú sétò yìí àti ìkànnì yìí, ọ̀rọ̀ tí yín náà ò ní sú Ọlọ́run Elédùmarè. Gbogbo ibi tí bàtà ti ń ta gbogbo yín lẹ́sẹ̀, Ọlọ́run ọba tó dá ayé yóò bá yín gbọ́. Ẹ̀ ní nàkàtà kẹ́ tó máa rí mi ná lágbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Tẹ̀bí tara yín wọn ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ o.
Àṣẹ Èdùmàrè. Ọ̀tá yín kò ní borí yín, ogun ayé ò ní borí yín o. Ẹ̀yin lẹ́ẹ̀ lékè ọ̀tá, ẹ̀ lékè elénìní, ipa àwọn ò ní ká yín lágbára lọ́wọ́ Elédùmarè, ọba tó dá ayé òun ọ̀run. Nítorí pé àwọn bàbá wa máa kọrin Bíbélì kan, wọ́n ní ọjọ́ sáré títí, ọjọ́ ò bọ́jọ́, oṣù rìn títí tí oṣù òkosù lọ́nà, ọmọ kékeré pàtẹ́tí orí, orí ò lè kan ọrùn. Adéfáfẹ́ yìí oko, wọ́n láwọn ó sìkìtì, wọ́n láwọn ó padì. Èèwọ̀ ni ìran iye kò kan kì í sìkìtì padì. Ọ̀rúnmìlà ní tó máa wá lọ forí kunkun, tó máa lọ péjọ, tá láwọn ó dáfá ẹsẹ̀ kan ò fún. Ó ní póló ní ó pa gbogbo wọn. Póló orúkọ tí Ṣàpọ̀nná ń jẹ́. Gbogbo ẹnikẹ́ni tó bá lébi èmi tí mo dúró yìí, èmi Taofeek Àkànní, pókúbi tí ń gbọ́rọ̀ mi gbà, àbẹ́yìn olólùfẹ́ mi kúbi tẹ́ gbọ́rọ̀ yín gbà, póló nípa gbogbo wọn. Àtógúndógún nítọ́kọ́, àtógúndógún tàdá. Bàdà bá loko, àdá ó bọ̀, àdá ó sùn ilẹ̀ gbọ̀nrangandan. Bọ́kọ́ bá loko, ọkọ́ ó bọ̀, ọkọ́ ó sùn ilẹ̀ gbọ̀nrangandan. Gbogbo ọ̀tá yín ilẹ̀ gbọ̀nrangandan ni. Wọn ò ní dé èèyàn láyé, wọn ò máa dààmú ní àti ogundógun tọkọ́ àdógundógun tàdá. Tá bá ti ń bọ́ nínú ogun kan ni wọn ò máa kó sínú ogun mìíràn. Wọn ò ní rójú ráàyè rí tiwa ṣe lágbára lọ́wọ́ Elédùmarè. Àwa làárẹ̀ yín ọ̀tá. Bẹ́ẹ̀ ni eléyìí tá a bá wá lónìí, ọ̀rọ̀ kékeré ni, ọ̀rọ̀ tí ń kọ Yorùbá lóminú ni. Bó ṣe kéré tó, ó ń kọ ìran Yorùbá, ó ń kọ wá lóminú púpọ̀, nítorí pé Yorùbá ò sí níbì kan rí ká máa dabẹ̀rú. Ṣe báwọn èèyàn wá wà nílẹ̀ Haúsá jẹ́ òun náà kọ́ sí problem nílẹ̀ Haúsá, tá Haúsá sọ pé òun fẹ́ lé wọn. Ṣe bí Yorùbá ń bẹ nílẹ̀ Haúsá? Ṣe bí Yorùbá ń bẹ nílẹ̀ Ìgbò? Ṣé ẹ ti rí ká commit ká cause nuisance rí? Yorùbá ń bẹ ń Kotonu ń bẹ yẹn tó jẹ́ títí lẹ̀ bíbà yìí tí wọ́n lọ dapọ̀ mọ́ àwọn Yorùbá àti Kotonu, wọ́n sì ń bẹ ń Tógò, wọ́n bẹ ń Ghana. Ẹ lọ wádìí gbogbo bí tọmọ Yorùbá gbé pátá, ẹ lè rí ká cause trouble ń bẹ. Tó fi jẹ́ pé tẹ́ ẹ bá wà ní China, tí Chinese bá rí yín, àkọ́kọ́ tó kọ́kọ́ máa béèrè lọ́wọ́ yín ni pé ṣé Yorùbá ní àbí Ìgbò? Toró mọ bí Ìgbò ṣe rí, ó sì mọ bí Yorùbá ṣe rí. So ìdí rèé tó fi jẹ́ pé ní gbogbo ibi tá a dé lórílẹ̀ àlàyé, wọ́n máa ń tẹ́wọ́ gbà wá ní ìran Yorùbá. Tí ìbá ṣe àwọn kọ̀ọ̀kan nínú wa tán ya kàńdánù rẹ̀ sí, àwọn kọ̀ọ̀kan nínú wa tó jẹ́ pé bóyá bí elèlé làwọn náà, tá a bá wádìí wọn dáadáa, elèlé wọn ò fẹ́ jẹ́, ṣùgbọ́n tí wọ́n ń kílèmù Yorùbá, tí wọ́n fẹ́ ń ba Yorùbá lórúkọ jẹ́. Nídìí èyí, àwa náà wá fún àwọn èèyàn ní opportunity láti gbórí ilẹ̀ tiwa kí wọ́n ṣohun rere. Ẹ wá wo bí Yorùbá ṣe wà accommodating tó, tá a yọ̀ǹda lẹ̀, yọ̀ǹda gbogbo nǹkan wa fáwọn èèyàn kí wọ́n lò bá wa ṣe rí. Síbẹ̀síbẹ̀ náà, àwọn tìbí ò yéé fogún jà wá lábẹ́lẹ̀. Ìdí nìyí tó mú mi padà wá sórí ìkànnì yìí lórí ọ̀rọ̀ security, pé ibi tá a bá dé, káwọn èèyàn wa ká fi tó àwọn èèyàn wa létí, àti ibi táwọn èèyàn wọ́n ti mọ̀ kíyèsára. Ìkíyèsára lọ̀rọ̀ wá gbà báyìí. Yorùbá gbọ́dọ̀ kíyèsára, nítorí pé àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n ní pánsá òfura pásá jánu ná, àjà òfura àjà jìn. Wọ́n sì ní onílé tí ò bá fura, olè ní ó padà kólé ọ̀hún. Ìdí rèé táwa ṣe wá wá sórí ìkànnì láàárọ̀ yìí pé ká pèlò ẹbọ àkíyèsí fúnra Yorùbá, ká lè mọ odó tá à ń dọ̀hún ńlá sí, ká lè mọ odó tá à ń dọ̀rá sí. Eléyìí tó bá yé yín nínú méjèèjì. Eléyìí tí mo fẹ́ sọ ní kúkúrú, ní àwọn àdúgbò kan, kò síbi táwọn ará bí ò sí nílẹ̀ Yorùbá o, nílẹ̀ òtún òjire, kò síbi tí wọn ò sí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, táwọn fi tírélà rù wọ́n wọlé kẹ̀tíkẹ̀tí. Arélè tó ṣẹlẹ̀ lọ́nà lọ́ra lọ́yọ̀ọ́, arélè tó ṣẹlẹ̀ káàkiri tèkó, ṣebí ti lọ́ra lẹ rí eléyìí tí ń wo Èkó lójoojúmọ́, ẹ lọ bèrè. Adé tí péjọba péjọba, ẹ rí i pé mi ò tiẹ̀ wulẹ̀ dárúkọ ìjọba mọ́, torí pé mo ti rí wọn bí ẹni tó jẹ́ pé Ọlọ́run rán wọn sí wa, wọ́n kàn ń jàǹfààní wa ni. Ó dijọ́ tí àwọn èèyàn wa bá tó rántí pé àwọn pípé ò láǹfààní tí wọ́n ń ṣe fún wa, ìjọ náà là á bọ̀. Níjọ́ tí àwọn ọmọ ìlú àwa Yorùbá, níjọ́ tá a bá jókòó lára wa, tá a fi kún lókun, tá a wá rí i pé kí láǹfààní táwọn gómìnà gan tá ń ṣe fún wa lórí ilẹ̀ wa, ìjọ náà la máa bọ́. Torí téèyàn ò bá ti lè ní opportunity àti lè identify problem ẹ̀, ó máa ṣòro fún yàn láti lè solve problem tó lè identify. Ó ṣòro. Òun ni irú àwọn nǹkan tá à ń rí wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Èèyàn gbọ́dọ̀ lè identify ìṣòro pé ìṣòro tí mo ní ni pé ṣébi tí kìíní ń gbà wá rèé. Tẹ́ ẹ bá rí òjò, nǹkan tán example mo fẹ́ ṣe o, tójò bá ń wọnú ilé yín, ẹ̀ sáà ní pé omi ń kánlẹ̀, ó lè mọ̀ sí ojú direct ibi tẹ́ ẹ ti ń wò ó lómi yẹn ti ń wá, ó lè jẹ́ pàtìbì kan ní ti ń wọlé tí wọ́n á ń tọ́ igi yẹn wálẹ̀ tí wọ́n á ń drop síbẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá ojú ibi tí omi yẹn ti wá kẹ́ lọ di láti bẹ̀, tẹ́ bá kàn mójútó ibi tí ti ń kán bọ́lẹ̀ lásán, omi yẹn ó continue láti máa kán. Ó ní pé ọ̀rọ̀ tí mo sọ pé ẹ gbọ́dọ̀ wádìí kí ni ìṣòro, kí ni ìṣòro. Ara ìṣòro tá a ní níjọba nílẹ̀ òtù òjìrì, ìṣòro ńlá ní ìjọba o. Tá a bá ń yọ sọ fúnra wa ni pé káwọn sọ pé ẹ̀jájà máa mánéjì ẹ lọ, ìṣòro wa gangan gangan ìjọba ni. Ẹwà àtijọ́ tá a ti ń pariwo lórí ààbò, èwo nínú àwọn gómìnà ilẹ̀ Yorùbá ló takìjí? Èwo ni nínú àwọn gómìnà ilẹ̀ Yorùbá ló takìjí? Ẹ fẹ́ ṣẹ̀yàn nítorí pé gbogbo yín lẹ ní intention àti di president, pé lọ́la ẹ di president Nàìjíríà. Ṣùgbọ́n tó bá wù Ọlọ́run, á ní kí Nàìjíríà ó máa bẹ. Tó bá sì tún wo Elédùmarè ọba tó dá ayé òun ọ̀run, ó lè ní kí gbogbo òtúká láàárọ̀ la, kò sí tí ò lè ṣẹlẹ̀. Àtìrẹni tó dájọ́ ọkú fún yàn rí tí wọ́n sì ń gbókùú tiẹ̀ náà wọ sàárè. Ẹni tó dájọ́ ọkú fún yàn tó kó fáìlì ikú sórí tébù, òun gángan wọlé sùn bífọ́ ọjọ́ tó dá kọjọ́ tó pé. Kò sí ń tọ́lọ́run ọba ò lè ṣe. A ṣe yóò wo Ọlọ́run ọba tó gbọ̀ngbọ́n tí ò fara ti nǹkan kan, ọba tí ì tọrọ jẹ, ọba tí kì í tọrọ mu, ọba tí ò ní sunkún láéláé, ọba tí kì í dára ẹ̀ lẹ́bi. Àwọn èèyàn kan sọ pé Ọlọ́run dá èèyàn tán, ó wá dára ẹ̀ lẹ́bi pé ah, kí ló ṣe yìí fún? Kò sí tó kọ Ọlọ́run pẹ̀lú ẹ. Ọlọ́run dára rẹ̀ lẹ́bi, Ọlọ́run yìí sì jẹ̀bi. Ẹni tó bá mọ̀ túmọ̀ Ọlọ́run, ọ̀ ní máa ronú pé Ọlọ́run kábàámọ̀, ìbò Ọlọ́run ti kábàámọ̀, ó ń dáyàn. Kò sí tó kàn. Ó ti parí ètò tiẹ̀ lórí ayé. Ayé ó máa ṣayé lọ. Ìwọ tó o bá ṣe rere lọ́ọ́ bá rere, ìwọ tó o bá dẹ̀ ṣe bí wàá bá bí. Méjèèjì ò lè tà sí. Bọ́rọ̀ ayé ṣe rí nu. Ìwọ tó o bá wà mọ̀ débẹ̀ ni. Kì í ṣàfà lọ́lọ́run fẹ́ lò, kì í sì ṣe wòlíì. Gbogbo ilé tá a máa ń sọ fúnra wa, àsọjẹ, irọ́, òfúùtù fẹ́ tẹ̀ ni, à ń tan ara ẹni jẹ ni. Nígbà tí èèyàn rẹ̀ ẹran ara èèyàn jẹ, kò sí nǹkan tí ń jẹ́ àfà níwájú Ọlọ́run, kò sí títí ń jẹ́ pásítọ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run dá dógédégbé ni. Ìwọ tí ìmọ́lẹ̀ rẹ̀ bá fẹ́ tàn lé lórí, yóò tàn lé ọ lórí, tí ò sẹ́ni tó lè yẹ lọ́wọ́ ẹ̀ wò. Ní tèmi kàn fẹ́ sọ lákòókò yìí, ó ní wípé agbúrò ọwọ́ àwọn èèyàn arábé káàkiri ilẹ̀ Yorùbá, bọ́n ti ń sọra wọn kàkàkà káàkiri. Ìkòròdú, ọ̀rọ̀ lórí tébù mi, ọ̀rọ̀ Kòròdú kún bámúbámú. Ìkòròdú, ẹ gbáradì ní Kòròdú, òun ní number one. Wọ́n ń wé ẹ̀ pẹ̀lú population ni. Nígbà tá wé population, wọ́n rí wípé wọ́n ń gba ọ̀nà Ìjẹ̀bú wọ̀ Kòròdú, wọ́n dẹ̀ ń gba Èkó gangan wọ̀ Kòròdú. Bọ́n ṣe pọ̀ ń Kétu, bẹ́ẹ̀ làwọn náà lọ ń wálẹ̀ sí Kòròdú. Wọ́n tún fẹ́ tẹ̀dó sí Kòròdú, wọ́n fẹ́ sọ Ìkòròdú dọjà, ọjà ńlá. Ẹ ò kébi tá bá wà ibẹ̀ máa dọjà ni. Ìkòròdú, ẹ múra, ẹ ti ń gba àlejò ọ̀ràn sílùú yín, ẹ múra. Ẹ̀yin náà ṣe lójú lalákan fi sọ́rí, ẹ mọ̀ jẹ́ wọ́n tẹ̀yìn gbèrú yín. Àwọn ìlú Ìkòròdú ní new target wọn nísìnyí. Ṣùgbọ́n ntọ́lọ́run fi yọ Ìkòròdú ni pé Tọ́lọ̀ ń bá ní kí wọ́n tètè tají, yóò rọ̀ wọ́n lọ́rùn láti tètè conquer wọn. Tó yẹ pé gbogbo àdúgbò tó bá fẹ́ settle sí, ẹ jẹ́ wọn mọ tọwọ́ bọ̀wé pẹ̀lú baálé àdúgbò náà, pẹ̀lú ọba àdúgbò náà, pẹ̀lú ìjọba àdúgbò yẹn. Wọ́n gbọ́dọ̀ tọwọ́ bọ̀wé. Ìjọba gbọ́ fín, tẹ́ ẹ bá yọ burglary window, wàhálà ni. Tá n bá jí nǹkan ládùúgbò ẹ̀yìn ni. Tẹ́ ẹ bá ti lè ṣòfin yẹn, ẹ ti conquer wọn, wọ́n abẹ́ yín wọ́n mọ̀ wà. Ifo kan jẹ mọ́gàjí láàrin wọn, kódà kí wọ́n jẹ sẹ́ríkì láàrin wọn, sẹ́ríkì wọn mọ̀ tẹríba fún yín for life ni. Ṣùgbọ́n àìmọ̀ kankan kún Yorùbá òun ló sọ Yorùbá sínú ewu tá a wà lénìí. Ẹ wo Mushin, ẹ lọ dé Àràbà, ibẹ̀ yẹn ti dìlú wọn. Ẹ wá sí ilé epo ọjà ń bí, odidi ìlú náà níbẹ̀ lórí àkìtàn tó wà láàrin super sí ilé epo ọjà. Ẹ máa bọ̀ wá sí Kára, lórí bíríìjì Ọ̀tẹ́dọ́lá wá sí Kára, àwọn náà dominate gbogbo bẹ̀ yẹn náà, control bẹ̀. Tí mọ́tò yín bá takú lóru sórí bíríìjì yẹn, ẹ ti wọ gàù, ẹ ti wọ gàù. Ẹ wá máa bọ̀ wá ságége. Agége ń bẹ̀ báyìí sí 70 to 30 ni. Ẹlòmíì gẹ́ ó dúró tì í tó jẹ́ Yorùbá, inú ilé Haúsá ní sùn, létà Haúsá rà, tenant ní nínú ilé àwọn Haúsá. Ohun àwọn akun Agége 70 to 30 ní. Tá bá káwúsá, tá bá ní káwúsá jáde, kí Yorùbá jáde, Yorùbá ó jù báyìí lọ, Haúsá tó báyìí. 70 to 30 l'Haúsá àti Yorùbá nínú Agége. Èmi tí mo sọ̀rọ̀, ẹ lọ béèrè. Ẹ wá lọ bẹ́ẹ̀, ẹ wá sọ́nà Àgbàdo, ẹ lọ sọ́nà káàkiri. Tẹ bá dé Ṣàngó náà, wọ́n tó ti expand lọ lọ́nà Àrígbájó, gbogbo bẹ́yẹn wọ́n tó ti expand lọ gbogbo ọ̀nà bẹ́yẹn lọ sọ́nà fọ̀. Ìtí mo wá fẹ́ sọ fún yín, Yorùbá, ṣé mọ́là lówó tí wọ́n ná fún yín tó ju owó tí Yorùbá ò ná fún yín lọ ni? Torí kò yé mi tó fi dàbẹ́ pé gbogbo nǹkan yín pátá lẹ ti fẹ́ tà fún wọn tán. Bẹ́ẹ̀ náà ní Ìgbò, ẹ ti fẹ́ ta gbogbo nǹkan ní yín fún wọn tán, kí lẹ̀ ń gbà ń bẹ̀? Náà ọ̀ràn ló délẹ̀ nísìnyí, àmọ́ bá a ṣe fẹ́ tán kò yé wa. Nígbà kan àwọn bàbá wa máa ń sọ̀rọ̀ kan wò ní tí ara ilé ẹni bá ń jẹ kòkòrò kí kòkòrò, tẹ́ ẹ̀ bá pè kẹ́ sọ fún wọn ní hùrùhùrù rẹ̀ ló ń jẹ́ kẹ́ sọ lóru, hùrùhùrù ẹ̀ láàárín, hùrùhùrù ẹ̀ láàárín lọ́wọ́lọ́wọ́ yìí. Tẹ́ ẹ bá dé Lagos Island, àwọn tribe tó wà ń bẹ̀ yẹn tó jẹ́ tribe Fúlàní tán wá láti different countries, wọ́n fẹ́ tó oríṣi méje ní Lagos Island. Ẹ lọ bẹ̀ kẹ́ lọ wò ó. Ẹ wo Festac Town, wọ́n ti dominate ẹ̀, wọ́n ti gbà lọ́wọ́ Yorùbá àti Yorùbá. VI, ẹ wo, wọ́n dem vandalize property government. Ìdíkẹ́ tí mo sọ pẹ̀lú ọ̀rọ̀ ìjọba rèé o. Láwọn ìjọba tá a gbẹ́kẹ̀lé, àwọn ìjọba amúkúmẹ́kọ, wọ́n vandalize property government ilẹ̀ Yorùbá. Ṣáà lè dánrú ẹ̀ wò nílẹ̀ tiwọn? Ṣé Yorùbá lè dánrú ẹ̀ wò nílẹ̀ Ìgbò? Ṣáà lè dánrú ẹ̀ wò nílẹ̀ Haúsá? Kéèyàn máa vandalize property ilẹ̀ Yorùbá, owó àwọn taxpayer, gbogbo irin tó gbogbo kí ní aluminium tó ṣe sétí etí bridge lọ, bridges, wọ́n ti yọ gbogbo ẹ̀ tán, wọ́n ti tà á. Ẹ lọ wo gbogbo márùn, wọ́n ti yọ. Bridge kan wà níbi tó sẹ́gbàdún bẹ̀ yẹn, tẹ́ ẹ bá wo ibì kan tó máa ń ṣe sáàrin báyìí tí wọ́n ṣe irin sí láàrin bridge, wọ́n ti yọ gbogbo kíní yẹn. Tí mọ́tò bá kọjá bẹ́ẹ̀, táyà lè fọ́. Wọ́n ń fojú rí irin, wọ́n ń fojú. Ọlọ́run ló ní pé káyé ó change, káyé ó má jẹ́ ayé ìgbà tá à ń lo irin tá a fi ń ṣe pole area fún tẹlifíṣàn. Òru làwọn yóò kàn máa rí pọ́n ti yọ gbogbo orin pole lọ. Ẹ lọ sẹ́kọ̀ọ́, ẹ lọ sáàrin Èkó, gbogbo BRT tí Fáṣọlá ṣe àti Ambode nígbà yẹn tó jẹ́ BRT bus stop, BRT bus stop, gbogbo orin ẹ̀ wọ́n ti yọ. Ìjọba ọ̀dẹ̀ sọ̀rọ̀ nígbà tí jẹ́ pé nígbà tí Fáṣọlá tó ṣèjọba Èkó la rí gómìnà tí ó mọ káàkiri, tí ó mọ wo àwọn property, àwọn ibi iṣẹ́ tá máa ṣe káàkiri Èkó nígbà yẹn. Àwọn gómìnà tá à ń jẹ́ ń sìn ọ̀rọ̀ ààyè.
Ho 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 ho, wọ́n kàn kọjá lẹ́gbẹ̀ẹ́ yín ni mo wind up. Wọn ò tiẹ̀ fẹ́ mà bóyá iṣẹ́ tán tiẹ̀ ń ṣe ládùúgbò ìjẹun pé wọ́n ṣiṣẹ́ yẹn dáadáa tó jẹ́ pé òun ló sáìn ẹ̀. Ìwọ ló give approval kan lọ ṣiṣẹ́, òun ò ní wo iṣẹ́ tán ṣe. Wọ́n sì tún mọ yẹn monitoring team. Tí monitoring team bá gbàbọ̀dé fún wọn gan, ò mọ̀. Ẹ ráyè. Ẹ lọ Ìbàdàn, gbogbo márùn títì wọ́n ti yọ tán. Ọ̀nà tó ti ṣẹ̀ṣẹ̀, ọ̀nà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe, ọ̀nà ní ó lé ọ̀nà kan ṣoṣo tó gbádùn ní South West, òun náà ní ọ̀nà méjì ló gbádùn ní South West. Ọ̀nà tán ṣe sí tó jọ́nà federal mọ́mínú, ọ̀nà tán ṣe sí Ìbàdàn expressway àtọ̀nà pápá, the best ọ̀nà tá a ní South West lẹ́ni nìyẹn. Ẹ wá lọ sójú àwọn ọ̀nà yẹn, ẹ lọ wo nǹkan táwọn ará abẹ́ ti dánwò. Gbogbo máa ń ojú títì, ẹ̀gbẹ́ títì tán ṣe tán fi ṣe kíní gọ́tà, wọ́n ti gbẹ, wọ́n ti fẹ́ yọ òdìrí rẹ̀ tán. Kí la dá lọ́wọ́ wọn? Adẹ̀rìn lóru, àmọ́ ọlọ́pàá, àwọn ọmọdé mọ́tò dúró, wọ́n mọ̀ sọ pé bó la ń lọ, bó lẹ ti ń bọ̀. Àwọn tí sì ń yọ irin ẹ̀ rí wọn. Ní tí ò yé mi lọ́rọ̀ ọlọ́pàá ìlú yìí nìyẹn. Ọ̀rọ̀ pólísì ìlú yìí ò yé mi. Ẹni tí ń lọ tiẹ̀ tí ń gbéyàwó rẹ̀ lọ sọ́sìpítù lẹ́ẹ̀mọ̀ dá lọ́nà, lẹ́ẹ̀mọ̀ dá dúró. Àwọn tí wọ́n ṣe wàhálà lójú títí tí wọ́n yọ gbogbo property ìjọba, ẹ̀ rí wọn dá dúró. Wọ́n mú rìpọ́tì ẹ̀ wá bá yín, ẹ̀ ní ṣe gángan. Ẹ̀ ń treat wọn bí first citizen. Tẹ́ bá lọ fẹjọ́ Fúlàní àtàwùsá sùn ní police station ní especially ilẹ̀ Yorùbá ń bí, no case ni, no case. Mo ti sọ series lórí kan nìyí nínú Agége mẹ́yẹn tí wọ́n yan Yorùbá jẹ, tí wọ́n lọ rìpọ́ọ̀tù tí ò ní sí kankan, no case. Ẹ dẹ̀ fẹ́ ká continue nírú ìgbésí ayé bẹ́ẹ̀ ni mo fi pe gbogbo Yorùbá lẹ́rú. Bàbá Bọ́lá Ahmed Tinubu ẹrú ni, ẹrú Fúlàní ni. Torí tó lè mú yàn téèyàn ó ní irú agbára yẹn lọ́wọ́, tó sì rí tí wọ́n máa dúnbú ọmọ ìyá rẹ̀ tó nílé sọ̀rọ̀ pé káì má ṣe mọ́, ó kàn sọ káì lásán, kò nídìí kó yìnbọn. Ẹrú ni. Ọọ̀ni of Ifẹ̀ ẹrú ni. Aláàfin Ọ̀yọ́ tuntun, olórí àwọn ẹrú, olórí àwọn ẹrú làwọn wọn yẹn. Gbogbo ọba tó wá tẹ̀ láwọn ọba yẹn lẹ́yìn pátá ẹrú làwọn náà. Àwa tá a dúró náà ẹrú gbogbo wa, ẹrú Fúlàní. Fúlàní ó máa pa ọmọ ìyá wa nílé jà. Ibi tá a bá dé nílẹ̀ Yorùbá nìyẹn. Àánú yín wá ń ṣe mí, ojú ń gbà mí tì fúnra Yorùbá. Ẹ rí nǹkan tó yẹ kẹ́ correct, ẹ lè dá correct. Ẹ wá ń persuade Yorùbá pé kó máa forí tì yóò níyànjú. Níjọ́ wo? Níjọ́ wo? Níjọ́ wo tá a ti bímọ sínú condition yẹn, inú system yẹn làwọn ọmọ wa náà ń wọ̀ lọ? Níjọ́ wo? Ẹ mọ̀ pé táwọn ọmọ yẹn bá dé bá tán bá gbọ́n rí, òun làwọn náà máa fi wà lọ́la. Kí ló fún yín l'assurance pé tó bá dọ̀la àwọn people yìí ò ní máa na àwọn ọmọ yín kàmọ́kàn wọn kò nídìí ẹ̀tọ́ wọn, lórí ẹ̀tọ́ wọn? Ẹ̀dẹ̀ ní adákẹ́, ẹ̀wọ́n ní kára ló dákẹ́. In tó yára múyàn jà láyé ni kéèyàn ọ̀rẹ́ èèyàn ti ń vandalize property èèyàn. Yorùbá tó ní ìlú gan vandalize ìlú ẹ̀. Ẹ mú gbogbo tí àwa bá ti vandalize ẹ̀ ní àwọn ò ní máa bọ́ wá sí Èkó. Ó jẹ́ pé Yorùbá ti vandalize gbogbo Èkó yìí, gbogbo nǹkan tíjọba ṣe àti bàjẹ́ fúnra wa, sáwọn lè wá sí Èkó? Nítorí yẹ kẹ́rò nìyẹn. Owó àwọn taxpayer wọ́n dẹ̀ ń bàjẹ́, ìjọba dẹ̀ ń rí, ìjọba ò dẹ̀ sọ̀rọ̀. Ẹ lọ sí cement, kẹ́ lọ wo bus stop cement tí wọ́n ṣe, tí Yambode ṣe ń gbà yẹn, tó ṣe sáàárín yẹn, tó fi ṣe demarcation fún BRT. Ẹ lọ wo, wọ́n ti sọ dẹ́yọ, wọ́n sọ títí ilé epo ọjà, wọ́n sọ dẹ́yọ, gbogbo yín dẹ̀ ń rí. Ààrẹ sì ń kọjá bẹ̀ lójoojúmọ́, ẹ̀ béèrè ṣé bí ààrẹ sì bọ́lọ́pàá ni wọ́n ṣe bá àwọn nǹkan tó yẹ kó máa béèrè rí. Àfi kẹ́ ẹ rí mọ́tò àtọ̀kadà kẹ́ máa lé wọn kiri. Ẹ mọ̀kadà ẹ lé, àfi tó bá forí lálẹ́ tó kú ẹ tó padà lẹ́yìn ẹ̀. Ọ̀kadà tí ń ṣiṣẹ́ tí ó fi jẹun, ẹ lé tí ó fẹ̀mí rẹ̀ lélẹ̀.
Ṣùgbọ́n àwọn tí ń yọ irin, tí ń lọ ń ta àwọn irin tíjọba fowó ṣe, owó àwa òṣìṣẹ́, torí orí ọjọ́ àyájọ́ àwọn òṣìṣẹ́, ẹ wo gbogbo sẹ́tẹ̀ àwọn tẹ́ ń gba tax lórí wọn, ẹ wo táwọn ará abẹ́sọ́dà wọ́n ti vandalize everything. Ẹ rí kankan nu wọn mú, ẹ rí wọn mú kẹfì jófin. Irin ọ̀hún, ẹ mọ bí tán kó o sí. Is a thing you can send your team pé ẹ lọ wo nǹkan táwọn people ń kó, tán kó papọ̀, tán rún papọ̀, tán kó sínú mọ́tò, ẹ lọ wò. Tí mọ́tò bá ní accident pé tó bá ráì padà lọ bẹ̀ kó tó di wọ́n ti búṣà, wọ́n ti kó gbogbo ẹ lọ. Ẹ wá jẹ́ kí àwọn èèyàn ìlú tẹ́ ẹ wá tí ì ṣe ìlú yín, ẹ wá jẹ́ kí àwọn ará abẹ́ ó nísinmi. Burglary window ní gbogbo Ìkòròdú, ẹ yọ. Tó nílé bá sọ burglary tó ṣe ná, tó ṣe wáyárìn ilé, tó bá fi ṣé yóò máa gbénu létí wọn tí ì parí ni. Ẹ gbogbo ẹ tú kó nílé ó tó dé, ẹ sọ lé dàbọ̀ nígbẹ́ páànù ilé tó jẹ́ aluminium, tó jẹ́ iron sheet, ẹ ti tú gbogbo ẹ̀ tán. Ọ̀pọ̀lọpọ̀ ilé ká kọ́ sínú igbó tó yẹ pé wọ́n kàn ti roof ẹ̀, kí ní roofing sheet tán lò tó jẹ́ aluminium, ẹ ti tú. Àwọn èèyàn dẹ̀ ń report cases yìí lójoojúmọ́, ìjọba dẹ̀ dákẹ́, kò sọ̀rọ̀. Ìjọba tó ṣàdéhùn pé òun ó define the life and property, òun ní wo property ti ẹ̀ gan, wọ́n vandalize ẹ̀, kò rí kankan yanjú lórí ẹ̀. So ni wọ́n wà máa jẹ́ property aráàlú ní wà mójútó. Ìjọba tó yẹ pé life ń sọnù lójoojúmọ́, ẹ lọ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ lóńdó, governor bọ́ta yóò léèyàn òkú ni ibi tẹ́rù mọ́ là bá yín dé, èrò àti sódúdú. Ẹ wà máa wá bá wa pé ká wá dìbò fún yín 2027. Ìtí ń yà mí lẹ́nu nìyẹn táwọn èèyàn kan tán lọ ń sọ̀rọ̀ lábẹ́ comment mi wípé kí ló kan èmi pẹ̀lú ọ̀rọ̀ election, pé mi ò ní jùbò kan lọ. Tí n bá ní jùbò kan lọ, mò ń wọjọ́ wájú ìyá yín ni àti bàbá yín tí wọ́n táwọn olórí burúkú yìí fi ń tàfàlà. Á dìbò bó tẹ̀ jẹ́ bọ̀ ẹyọ kan náà mo ní. Tí n bá wá dì, ẹni tí mo dì fún, wọn ò mọ èèyàn mi jẹ, kò dẹ̀ nílé defend mi. Kí wọ́n á ní ìbúlọ̀ bò ẹyọ kan tí mo dì fún, tí èèyàn yàn mí jẹ lórí ẹ̀tọ́ mi, tí ò dẹ̀ gbèmí níjà, definitely òun náà fẹ́ yàn mí jẹ ni. Òun náà ní ẹ̀mí àti tàyàn jẹ. Torí ẹ̀ mo ṣe ń complain pé ẹ má jẹ́ káwọn people yìí ó yàn yín jẹ mọ́, ẹ má jẹ́ wọn wá bá yín pé kẹ́ ẹ tó dìbò ní 2027. Ẹ má jẹ́ wọn tó wá bá yín fúnrú àwọn ìrìn ìdọ̀tí jákujàku yẹn, nígbà tó ń ta àwọn èèyàn jẹ ni. Kí làbọ̀? Kí làbọ̀? Eléyìí tá a di láti 1999 up to date, kí ni àbọ̀ tẹ̀tí rí? Kí làbọ̀? A máa sọ nǹkan fún yín, ẹ̀yin dìndìnrín kan máa gbé lọ́bọ̀ míì. Nítorí jẹ́ kí ọkàn mi balẹ̀ ní wípé nínú gbogbo ọ̀gọ̀rọ̀ Yorùbá tó ríran, torí ìran Yorùbá ló ríran jù ní even láfíríkà, àwọn tí ò ríran nínú wa làwọn arébípa, àwọn tẹ́jẹ̀ wọn ti mix mọ́tajà tí ń bẹ nínú wa, tí ń tẹ̀lé olóṣèlú tábìlì pé bẹ́ẹ̀ lọ́rùn àtẹ ayé àwọn ò ti da. Àwọn ni ń ṣàkóbá fún gbogbo system tá a wà yìí, because àwọn ò rí, nítorí nǹkan táwọn ó jẹ kò jẹ́ kán rí náà rí. Ìmí ìdẹ́ rí nínú wọn, ṣùgbọ́n torí pé Ọlọ́run ò yọ̀ǹda òdodo fún kó sọ, kò lè sọ òdodo, torí kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run yọ̀ǹda kó sòótọ́ jáde kúrò lórí ahọ́n rẹ̀ báyìí. A lot of people, irọ́ ni wọ́n fi ń ṣègbésí ayé wọn, irọ́. Báwo lè yóò ṣe máa tàn mí tí n lè yọra mi kó nú ẹ̀tàn? Mi ò rí rí ọjọ́ tí mo ti rìn ilé ayé mi ò rí rí. Ẹ lọ wo àwọn nǹkan tí mo mention káàkiri, ẹ wá lọ sọ́nà Kọ̀tún, ẹ lọ káàkiri, ẹ lọ sí Yànàbà níbi tí wọ́n ti pọ̀ jù, ẹ lọ wo ohun tí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ojoojúmọ́ wọ́n dẹ̀ ń ká àwọn wèrè wọlé, wọ́n máa bọ̀, wọ́n kó lẹ́lọ́n bàgì dání. Ẹ wo ilé ìtàn fún ní lọ́nà láàró, gbogbo abẹ́ mọ́tò náà kó bọ́n sí, kó gbogbo orí instrument náà fẹ́ lọ lò. Níbo ni wọ́n ń lọ? Ṣé èèyàn kan ti travel láti bí ìlọlẹ̀ Haúsá tó kó bọ́n dání rí? Igbó kí ló fẹ́ lọ dé nílẹ̀ Haúsá? Bọ̀yìn ń bọ̀ ń bí pèpàsíkèrè, ẹ̀ tún kó bọ́n dání. Ṣé pèpàsíkèrè ń lò bọ́n ni? Ṣé pèpàsíkèrè ẹni tí ń lagi ṣó yẹ kó tó gbé bọ́n dání? Sáfìbọn lagi ni, sáfìbọn lagi. Yorùbá, ẹ múra o, nǹkan ńlá ó ṣẹlẹ̀ tó burú. Ẹ mọ̀ pé à ń sọ sí yìí, ẹ̀ ń rò péré ni. Ẹ múra. Ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́, tẹ́ ẹ fẹ́ kí ìyà ó jẹ̀ràn yín, Èyí ni kẹ́ ẹ múra, ẹ fa àwọn yòókù lẹ̀, ẹ fi àwọn kọlọ̀rọ̀ sí, ẹ fi wọ́n lẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ message bó ṣe lọ.
Bridge, ó dẹ̀ ń fọ́ bridge tó àwọn àbókì yìí ó ti ya wèrè gan ṣá. Can you imagine? These guys are mad, these guys are crazy. Ẹ mọ̀, ó ní ìkankan tó ṣẹlẹ̀, ìkan tó ṣẹlẹ̀ náà níbi Festac Link Bridge. Ó dẹ̀ ń fọ́ bridge nítorí wọ́n fẹ́ yọ irin. Can you imagine? Àwọn OPC tó wà ní ibi Mile 2 tó link sí Mile 2 yẹn, ẹ mọ̀ Festac Link Bridge yẹn, Mile 2 Estate and the Festac, àwọn yẹn lọ́wọ́ á rí wọn pé, ah, ṣé yìí pípọ̀ ń ṣe èrè ni? After that ti yọ gbogbo manhole cover tó wà ní Festac, ẹ tún yọ ní ara in a very concrete ní kíní yẹn o. Ẹ mọ bóyá máa ń kọ́ bridge yẹn náà, concrete. Ó dẹ̀ yọ, ó dẹ̀ fọ́ kíní yẹn, ó dẹ̀ fẹ́ yọ irin ara ẹ̀. Can you imagine? Ó ti fọ́ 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 fọ́, ó kú kọ́ máa yọ. Hi, gbogbo àwọn sewage yẹn, wọ́n tún wá ń kó ilẹ̀ sínú ẹ̀. Wọ́n máa ń ti truck, wọ́n máa ń push truck ní truck pusher ni wọ́n máa ń ti truck lọ gbélé ní. Wọ́n máa ń ta ilẹ̀ sínú ẹ̀. Gbogbo everywhere tí wàá di gbogbo buffer zone, gbogbo buffer zone, gbogbo ẹ̀ ló ti fi ilẹ̀ block. Animal, these guys are pure animals, they are pure animals, I'm telling you. Gbogbo buffer zone, gbogbo ẹ̀ ló ti block pẹ̀lú ilẹ̀, pẹ̀lú ilẹ̀. Wọ́n ti yọ. Ìjọ kan a sùn, òjò kan rọ̀, heavy rain. Ẹ mọ̀ pé kílẹ̀ tó mọ́, ó yọ gbogbo èyí tó wà ní Fifth Avenue, gbogbo manhole cover. Another day náà, òjò tún rọ̀, heavy rain, kílẹ̀ tó mọ́ ní 22 Road, 22 Road, First Avenue, ó dẹ̀ yọ gbogbo àwọn AC tó wà lẹ́yìn. Àwọn èèyàn jí bá ń gbé, ah ah, tó wà lẹ́yìn àwọn blocks of flat yẹn, ó dẹ̀ gún gbogbo ẹ̀, ó dẹ̀ yọ gbogbo àwọn AC yẹn lọ. These guys are pure animals, I'm telling you, these guys are pure. Ó dẹ̀ pọ̀ burúkú ní Festac báyìí. Okay, some weeks ago, these guys in the terrorists, these guys are real terrorists, I'm telling you. Some weeks ago, mọ́tò kan ṣe mistake kọlu ọ̀kadà. Ẹ̀dẹ̀ mọ́gbọ́n wọn lọ́pọ̀ nínú ọ̀kadà. Anywhere tí federal housing bá ti wà lẹ́kọ̀ọ́ àbí ní west àbí ní south, anywhere tí federal housing bá ti wà, wọ́n máa ń dominate ibẹ̀ yẹn gan. Wọ́n mọ̀ pé wọ́n máa ń believe pé, ah, federal housing yẹn o, àwọn Haúsá ló jẹ́ kó kún bẹ́ẹ̀, nítorí pé federal ni, àwọn dẹ̀ lọ control federal. So therefore, anywhere tí federal housing bá ti wà, wọ́n máa ń wà bẹ́ẹ̀. Wọ́n kún ní Festac, wọ́n pọ̀ burúkú burúkú débi pé wọ́n tún wá ní sẹ́ríkì ní Festac. These guys, mọ́tò gba ọlọ́kadà yẹn.
A ti discuss eléyìí rí.
Mo kí gbogbo ilé o. Ọ̀gá mi, ẹ̀yin ẹ̀gbọ́n wa tó sọ pé wọ́n yọ máa wò wọ́n gẹ̀rin. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn people yẹn, untouchable ni wọ́n ni? Untouchable ni wọ́n. Lẹ́yìn téèyàn bá ti ká wọn mú lọ́wọ́ ìtajọ wà lọ́wọ́ ìtajọ wà ojúfojú. Ẹ̀jẹ̀ fẹ́ jẹ̀ ni. Gbogbo Awólọ́wọ̀ Road ní Lẹ́kọ̀ọ́ n'Íkòyí, gbogbo máa tó wà bẹ́ẹ̀ kọ́ ló ti yọ. Lóru, gbogbo náà, gbogbo street light, gbogbo ẹ̀kọ́ ló ti yọ náà, ti rún dànù. Ṣùgbọ́n rí wọn, ta ló fẹ́ arrest wọn? Ẹ̀yẹn jẹ́ kí Yorùbá kankan rọra mú páànù ilé lásán tó wà ní títì lọ́sàn-án, ó máa pẹ́ ní kirikiri. Gbogbo orin tó wà láti Carter Bridge ló ní Dùmọ̀tà, gbogbo aluminium, àwọn náà yọ ọgbẹ́ ẹ̀jẹ̀ tán. Tẹ bá bọ́ọ̀lẹ̀ padà láti Èkó Bridge wá sí kẹ́kọ̀ọ́sìn, wọ́n yọ ọgbẹ́ tán jẹ tán ni. Kí la rí ṣe sí? Nǹkan ń ṣe Èkó, Èkó tí ò mọ̀ pé nǹkan ń ṣe òun, nǹkan ń ṣe Èkó, nǹkan burúkú ń ṣe Èkó, àwọn people yẹn.
Nǹkan burúkú ṣe Èkó, wàláì.
Tó lè dùn wọn, tẹ bá mú wọn, máa fi wọn lẹ̀. So untouchable ni wọn. Lẹ́yìn ká máa dá ṣẹ̀ríà fún wọn kíákíá. A lè continue báyìí. Gbogbo gentility yẹn, àwọn ṣe ń ṣe nǹkan tó burúkú táwọn ṣe kí ló ta ló mú wọn sí? Wọ́n ń pa àwọn lẹ́kún. Àwọn míì tó ń ṣe tán, àwọn nínú wa, nínú ọmọ Yorùbá, àwọn táwa ní kó àtẹ tó wà bòmí, àbá wà nílọrin, àbá wà lóṣogbo, everybody ń ṣe bí pé kò kàn mí, ṣe bí torí pé kò tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ sára wọn ni. But everybody ń ṣe bí pé kò kàn mí, kò kẹlẹ̀ ìgbà tí ò ti dọ́dọ̀ wọn títí wọn. Bàdí táyà tí alarm bá máa blow, ẹlòmíà wá ibi tó máa sá lọ, kò ní rí lẹ́yìn ká ìdẹ.
Yorùbá náà ló sọ náà ọ̀rọ̀ wọn ni pé àti kékeré ló ti ń pẹ̀ ẹ̀ta àrókò ìrókò eléyìí dẹ̀ ó ti dàgbà lọ́wọ́ àrípa ẹbọ ló kù kó máa gbà. Sọ àwa aláwọ̀ mọ̀ tá a bá ní fún wọn lẹ́bọ tá a bá máa rún wọn dànù. Ibo náà ti ń yọ máa wò ládé labó ní sùúrù lérè gbogbo ẹ̀ lọ́ ti yọ dé máṣà. Ẹni tí ò bá mọ obìnrin ẹ̀rìn lọ́sàn-án tó bá lọ rìn lálẹ́ tó lẹ́jà lejò tó kàn lọ tẹná ẹni àwọn tó rò pé títí tẹ ó ti dòkú ní straight torí tó máa já sínú kòtò. Aṣọ máa sọ tí kò ní rí ọ̀rẹ́ rescue òun lóru. So dáa ìwà tó ń wù nìyẹn. So gbogbo wa náà kájọ pohùn pọ̀, ká ṣe ra wa lẹ́ọ̀kan, ká tún lu wa ṣe, ká gbàrà wa lẹ̀, ṣẹ́rú ni wá ní. Mo kí gbogbo lélẹ̀ nǹkan ṣe, má bínú bó ṣe ká mi láà mo ṣe wọlé. Àkóṣe apá àtàrọ àwọn àtàdé ṣẹ̀ṣẹ̀ ń lọ síbi iṣẹ́. Olúwa ṣọ́ wa, lọ́wọ́ ṣọ́ wa, àmàmúre délé o. Á dára fún wa. Yorùbá gbé alálẹ̀, Yorùbá gbé wa kó ní bọ́dàlẹ̀. My brother, mo kí gbogbo lélẹ̀ nǹkan ṣe, èmi tó padà wá kémi náà tó dá sí nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Alálẹ̀ Yorùbá gbé wa kó ní gbọ́dàlẹ̀ ṣé.
So ní ṣókí, kò ní jù báyẹn lọ. Ẹ wá wò ó, mo fẹ́ júwe kíní manhole yẹn. Ìkan wà ní tá bá ń bọ̀ láti Agége, tẹ́ ń bọ̀ wá Sunday Bridge Agége, tẹ́ ń bọ̀ láti Ṣàgá, ibi iléeṣẹ́ táwọn obìnrin ti máa ń ṣiṣẹ́ kíní weave-on irun. Kẹ́ tó débẹ̀, ẹ máa wo bẹ̀ lọ́ọ̀kan báyìí, lẹ́ máa rí manhole yẹn. Ìyẹn deep gan, àárín títì ló wà. Kódà gọ́ọ̀mẹ̀ntì ò fi demarcation sí pé òkè o, ẹ rọra ń bí o, tẹ́ bá débi kẹ́tẹ́ slow, kò sí. Ẹni tó bá jẹ́ àlejò tó bá drive lálẹ́ níbẹ̀ yẹn, kò sí ní ó máa kó sínú kinní yẹn, wàláì, tó dẹ̀ lè mẹ́mìí èèyàn lọ. Torí ẹ̀ ló jẹ́ kí n dọ́gbọ́n stop kinní láti lè remind àwọn èèyàn ládùúgbò yẹn. Ọ̀nà méjì, ìkan wà tá tẹ̀ fi gí sí sọ́dà àwọn èèyàn á lè mọ̀ pé yího ni àwọn èèyàn ti dọ́gbọ́n ṣe yẹn, but the other one tí mo sọ deep gan, mi ò mọ nǹkan ọgbọ́n tó fẹ́ dá sí yẹn. Kọ́lọ́n kó ṣàánú wa, kó bá wa múlẹ̀ Yorùbá ró, káwọn ará bí kí ẹ̀ ń jẹ wá, ẹ̀ ń rẹ́ wa tà, ẹ̀ tún wá ń ba nǹkan ní wa jẹ́. Tó ipò tí Yorùbá wà Nàìjíríà nìyẹn. Kọ́lọ́n kó ṣàánú Yorùbá o, kọ́lọ́n kó Yorùbá yọ kúrò nínú ewu Nàìjíríà lágbára lọ́wọ́ Elédùmarè, ọba tó nìkápọ̀ ọlá, alágbára lórí ohun gbogbo, yóò máa wà pẹ̀lú wa lọ́sàn-án àti lóru. A kí àwọn òṣìṣẹ́ pẹ̀lú àyájọ́ ọdún olóṣìṣẹ́ tó ń ṣe lénìí pé ẹ̀ ní í ṣe lásán lágbára lọ́wọ́ gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ ò ní í ṣe lásán o. Ọlọ́run ó fèrè sí lágbára lọ́wọ́ Elédùmarè. Tó happy anniversary, happy workers' days.